Olóògbé Rotimi Williams ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀làwọ́ tí ó sì jẹ́ èèyàn rere tí ó tún sin Ọlọ́run gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run nínú ọgbà àjàrà rẹ̀. Láti ṣe àjọyọ̀ ìgbé ayé rere olóògbé ọ̀hún ni àwọn èèyàn ṣe péjọ láti ilẹ̀ òkèèrè títí délé dóko láti darapọ̀ mọ́ mọ̀lẹ́bí rẹ̀ láti fi ọlá ìkẹyìn fún un. Nínú ìjẹ́rìí wọn, mọ̀lẹ́bí àti ọ̀rẹ́ olóògbé ọ̀hún ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ràn àlàáfíà tí ó sì jẹ́ èèyàn onírẹ̀lẹ̀, ẹni tí ó tún fẹ́ràn ìlọsíwájú àwọn èèyàn tí ó wà lágbègbè rẹ̀.
Kẹtù tó lè réyàn bí wọn ó ṣọ̀wọ́n torí gbogbo ọmọdé pátápátá lọmọ wọn. Tó bá ṣe ń débì kan báyìí, tó bá rọmọdé, wọn á ti ra sweet.
Gbogbo ọmọ kékeré àdúgbò pátápátá ni wọ́n máa fún ní nǹkan. Kò sí ibi tó bá dé tí gbogbo èèyàn mọ Bàbá Àtọ̀lé.
Ẹni tó ń dúró tìyàn nígbà ìṣòro ni, ẹni tó ń dúró tìyàn nígbà tó burú ni, kì í ṣe arére bánijẹ́ o.
Tá a ní ṣe tí ó lè wá kì í purọ́, ó tún bá wa gẹ́ẹ̀tì ilẹ̀ kan fún ọmọ tèmi bí gangan ní Aṣérò Estate mẹ́yẹn.
Bàbá jẹ́ èèyàn kan tó kó ènìyàn mọ́ra, kì í dẹ̀ ń fojú pa ènìyàn rẹ́. Tí bàbá bá ń bínú, once tó bá ti sọ pé àtọ̀lé ni ẹ́, ìbínú yẹn ti ṣe kí ni, ó ti tán.
Lẹ́yìn náà ni wọ́n ṣe wẹ̀jẹwẹ̀mu níbi tí ògbóǹtarìgì òǹkọrin ti dáwọn ènìyàn lárayá. Olóògbé Rotimi Ọláwálé Williams ní a bí ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 1954, tí ó sì dágbére fún ayé ní ẹni ọdún 77 ní ọjọ́ 29 oṣù keje ọdún 2021. Ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Tọ́lé. Olóògbé ọ̀hún ni ó fi aya, ọmọ àti ọmọọmọ sílẹ̀ sí ayé lọ.